Alájà Sherifat Abiodun Tèmítáyọ̀ Rahim bá ti jíire àbùṣebùṣe. Àlàkẹ́ o, happy birthday to you o. Àdùnmáàdán àrẹwà obìnrin mẹ́bàá àwọn ọmọ rẹ̀ ló rán mi níṣẹ́ o. Imam Ọlásùnkànmí, Rokibat Babatunde àti Pamílẹ́rìn ló pè mí lórí aago. Wọ́n là lóyún lóhùn wá báńkì, wá báńkì ìyá rere, àbíàmọ́ àbọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀, àbíàmọ́ lọ́jọ́ ògúnlé, lọ́jọ́ rírí jẹ ìyá mi ni, lọ́jọ́ àfà rí jẹ ìyá mi ni. Wọ́n ní kí ọkọ́rẹ́ wò ó, wọ́n ní ìdílé àwọn bàbá rẹ̀ ó yá nílùú Ògúnmọ́lá o. Olódògbò kẹrin lójú ogun, àgbàlá Ògúnmọ́lá ju ti bàbá ẹlòmíì lọ. Ìlú Ìbíkúnlé alágbàlá jayajaya, ìlú Àjàyí ògbórí ẹ̀fọ́ ṣe fìlàfìlà, ìlú Látọ́sà Ààrẹ Ọ̀nà Kakanfò, ọmọ àjẹgbín o, ọmọ àjẹgbín jẹ karahun, ọmọ àfi karahun fọ́nrin mu. Ìran bàbá yín kì í bá ní ṣọ̀rẹ́ àìmúni lọ sógun. Ọmọ àgbọ̀ sásá ogun tí kì í sá, bẹ́ẹ̀ bá gbọ́ yàyà ogun ẹ kì í yá. Bó bá dọjọ́ ìjà ẹ ránṣẹ́ sọ́sàbá rí, bó dọjọ́ eré ẹ ránṣẹ́ sólókun. Ẹbẹ́lẹ́ ẹlẹ́ lomi tẹ́rù tọmọ láyípo mu, àṣejì rẹ lomi abùmúbuwẹ̀ nílẹ̀ Ìbàdàn. Àlàkẹ́, kó o gbó o, kó o pẹ́ láyé bí Olúmọ, kó o fọwọ́ páwú, kó o fèrìgì jobì. Iṣu ọmọ àjìnà fún ọjẹ, ẹrù tàbí àmọ́ kì í tú wọn nígbè ká ọmọlé. Ẹni ṣẹ́gun sí ní gbádùn ọbẹ̀, ẹni kùlùbọ̀ ní gbádùn ọkà, ẹni ẹlẹ́ni nígbàṣe rẹ̀ ṣe. Ọdọọdún ní sápẹ́rú o, ọdọọdún lẹ́wàá wà, ọdọọdún ló máa bẹ̀. Ìgbà ọdún ìṣẹ́jú kan ni.